Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oníkòyí lóní ọlọ́run kò fi jọba lọ́pẹ́ra ẹ̀ lọ́ba. Lóní lẹ́yìn ọlọ́run ọ̀rẹ́ ọ̀rọ̀ kankan kò ní mímọ́ lọ́wọ́ lórí. Alẹ́ ní tó ṣe bí ọba lórí ààrẹ ọ̀nà kankan kò. Gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ààrẹ tó mọ rí. Ààrẹ ọ̀nà kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Wá wo tí Jésù ti jẹ.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Màmí Mojísọ́lá lóní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ọ̀rẹ́ tó mọ̀ rí oníkòyí o, oníkòyí o. Ọ̀rẹ́ tó mọ rí ńlá oníkòyí ọ̀gbìn ní ilé gbogbo. Ààrẹ Olúwàtọ́nà ọ̀tá ẹ̀ lọ́hùn orí. Ààrẹ tó mọ rí ńlá Olúwàtọ́nà ọ̀tá ẹ̀ lọ́hùn orí. Bàbá mẹ́gà ó bá wọn ṣe fún ọmọ ààrẹ ọ̀nà kankan. Ẹ̀gbọ́n pé kó ní bá dùn mọ́ igi arúgbó. Iṣẹ́ Olúwa ẹ̀ má ti wo kò ṣe tó rà. Ẹgbẹ́ ààrẹ kí ń gbọ́. Ààrẹ gbogbo ìlú pẹ̀lú igbó.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ààrẹ ó ti mú ẹgbàá gbogbo ẹ̀. Oníkòyí àwọn ààrẹ ọ̀nà kakanfò.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.